Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yán láti máa dúpẹ́ àwọn òbí tó tara téèyàn tara wọn jáde o. Ọlọ́run, ah, ìwọ tó bá ti tara òbí tó dáa jáde.
Look at her bag. That bag heavy pass you.
Ẹ máa gbọ́ o. Orí mi ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, of course. Ẹ ti mọ̀ yín, ara ń kan yín. Okay, play all of them. Thank you.
Ibo láti ẹ lọ gbọ́ tán lọ tán bọ̀.
Ẹ máa gbọ́ o. Orí mi lọ, èmi ò tẹ́ ẹ mind. Orí mi ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Orí mi lélẹ́yìí ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Jẹ́ kán gbọ́, jẹ́ kán gbọ́ náà.
Okay.
Fẹ́ play nǹkan tí ń sọ̀rọ̀ lé lórí.
Don't play it in full, oh. I'm looking for where it will. I'm coming.
Sherry, look at Titi leg. Look at Titi leg. Very, very tiny. Look at her leg. Look up, Apapa. Apapa.
Hmm?
Look up and look at Titi leg. Foul leg. Foul leg. Original foul leg. If man open this one, e go break for him hand. Hey. I no understand as the husband dey fuck you. Ṣé wọn kì í ṣe ẹ láṣọ wò rárá ni? Báwo ló ṣe bímọ abẹ́ lọ́rọ́ ọmọ ni? Ẹsẹ̀ ti rí gan o. Ẹsẹ̀ tí wọ́n gbúdọ̀ là, wọ́n gbúdọ̀ ná jù. Ẹsẹ̀ bí ẹsẹ̀ dán mí. Ó máa yọ ọmọ wọn lọ́wọ́ ni. Àti tí kò ṣe ò bá máa wà, ìwọ post ìwọ lójú tèmi. Ṣé o rí pé kọ́ máa ń ké mi lára? Apapa.
Wọ́n rí i pé owó yẹn pé síbẹ̀.
Let me mute.
Ṣẹ̀kẹ́ dígidígí ẹlẹ́kẹ̀ẹ́ puff-puff, ẹlẹ́kẹ̀ẹ́ egg roll the second. And they are coming out to insult VDM. Kà á yẹ gbogbo yín. Anybody that calls VDM will be cursed. Kà á yẹ yín. For ṣé ẹ̀ tí ẹ̀ jókòó ni bẹ́ẹ̀ ni ẹlẹ́kẹ̀ẹ́ egg roll àti fúnlóye yẹn ń sìn ẹlẹ́kẹ̀ẹ́ egg roll.
Egg roll.
Elegushi is my brother now. It's my
Àti Bukky Jesse na original way. She said ẹlẹ́kẹ̀ẹ́ egg roll.
Friend, my friend, Elegushi, my friend. I'm still coming out to apologize to my king, Elegushi.
Is that part? This part is what I want you to listen to. Please listen to this part.
Do you know what? Though the court had not said anything. If there's anything from the court, I will let you know. But do you know why? Wọ́n ní ẹ̀ńtà nítorí ẹ̀ já ẹ̀ńtà nítorí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán. If I had known that this is how everything is going to turn out, àbámọ̀ ò ní kẹ́yìn ọ̀rọ̀ wa. But if I had known, I wouldn't have involved myself in all this nonsense. But it's okay. Ìrìn àjò yẹn bọ́lá ṣe kọ́ nìyẹn. So when you see me coming out later to apologize, a genuine apology to my lovely Elegushi, handsome king, handsome king, handsome king, pọ́pọ́pọ́tọ́ bí ọ̀ká, pọ́pọ́pọ́tọ́ bí ọ̀ká, my handsome king, king of the boys.
Do you listen? Do you listen to her?
Ìwọ ló máa gba oyè yẹn sì mo ti gbà lọ́wọ́ Elegushi.
Please, can you pause?
Ẹlẹ́kẹ̀ẹ́ egg roll, ẹlẹ́kẹ̀ẹ́ puff puff, no one.
Wait, wait. Wetin this lady now? Wetin she dey talk? What wetin? Let me
Ẹlẹ́kẹ̀ẹ́ egg roll.
Wait, please, Ejo, Ejo, this is very serious. I really, please, Ejo. Do you know what she's trying to say? She's saying she's going to apologize to she's going to apologize to Elegushi and that she was misled, that they misled
Ọba Elegushi.
God.
her. Yeah, that's what she's saying. That they mislead her, that she's trying to say that any wípé bíi pé ọmọ kan sọ wípé wọ́n ó try láti sọ wípé Somebody you are trying to help don't want to be helped.
Who mislead her? Who mislead? Who mislead? How this lady? I feel.
Is it Baba Mohbad that told this stupid lady about it?
Ah, ah. Lady yìí, ṣé lady yìí wà òkè ṣá? Ṣé nǹkan tí Bukky Jesse sọ ló ń sọ yẹn fápàpà?
Ee, Queen Ratel tẹ̀ tí rí nǹkan kan wàláì.
Really?
Ẹ máa rí nǹkan kan. Ah, no be today o.
No, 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 no.
Mo
Titi Kush, it's not that she's abusing her, but she's changing the narrative that someone mislead that Bukky Jesse said Bukky Jesse did not say no, someone mislead her.
Bẹ́ẹ̀ni.
She said that ẹni tá à ń gbàwẹ̀ tó ń jọ̀sán. That she's fighting because of Baba Mohbad and because of Mohbad. But Baba Mohbad is not helping. That is it. She's not saying that Baba Mohbad is misleading her. But this girl changed the narrative. It's not about abuse o. Ẹ jẹ́ ayọ̀ abusing ó yàtọ̀ sí ó ń change ọ̀rọ̀ tí Bukky Jesse sọ.
Ẹ tí mọ̀ wọ́n báyìí máa ń change narrative èèyàn mà nìyẹn. Ṣé wọn mà nìyẹn? Ẹ tí mọ̀ wọ́n o.
Na bomb na dey head.
Please continue to
No be him come outside is bring different narrative. And beside when they apologize to
Narrative o.
Àbí kò fẹ́ yẹ woman yẹn ni.
Elegushi, when they apologize to Elegushi, make una no vex o.
Elegushi has finished her life. She's now using style. Her lawyer has told her to come and apologize. And I'm telling you, even though you apologize, they don't forgive. I'm telling you, they are coming for everything you want. And I pray they get Bukky Jesse.
Wait, let me tell
Yes, no.
I pray, and it's not a prayer. They will get her because she has stepped on a very dangerous toe.
Wait, beside, let
Ẹgbẹ́ mi náà sọ ní ẹ send ẹ̀ sí mi.
She made For Mohbad. When we know Bukky Jesse, she doesn't know what is called Mounjaro. Ṣé o mọ nǹkan tó jọ? You know Mounjaro, all those slimming, all those slim drug. Look at her right now with good wigs. Do you know Bukky Jesse looking that way? After you are finished making money from Justice for Mohbad, you enjoyed your life, different narrative, people backdooring you because of your narrative.
They say you lose work.
Narrative. Now you now want to remove yourself.
They say you lose job.
Elegushi know the story. Let her be deceiving herself. They don't born her well to come to Lagos.
But beside of that one, beside of that one, Elegushi, nobody call Elegushi name put say they carry the cause Elegushi. Elegushi name dey Mohbad petition. No matter you not get what they remove am. Elegushi name is on Mohbad petition. Mohbad rap. Now let Elegushi be the Oba wey dey Nigeria. Now let the Elegushi name be the Oba wey dey Nigeria. Oba of Benin not dey there. Why Oba of Benin not dey Mohbad petition?
What is she even be that the family that she's trying to help, they don't want to help themselves.
Because in now he's trying to come out sell Elegushi for us.
She can't remove herself. I'm telling you.
He dey try to sell, this come sell Elegushi for us when we come dey like Elegushi.
I'm telling you, if I It's
Like this Aunty Coffee, ẹjọ́ ṣé Aunty Coffee ti gbọ́ gbogbo show Bukky yìí?
Tí n bá bẹ̀rẹ̀ ti Bukky Jesse, if I start with all her shows, Elegushi will come and kill her in UK.
Ṣé Aunty Coffee don listen to all her trash? Spicy ṣé Aunty Coffee ti ṣe show lórí ẹ̀?
Burúkú Bukky yìí ti gbàgbé show ẹ̀. I think Bukky Jesse, they need to be reminding her of her shows. They need to open her head. Is she mad?
He just come and say he wan apologize to Elegushi.
No.
Maybe he got that thing wey he do to Elegushi o, wey he wan apologize for.
They need to play all her shows. Ẹ tó ti jábọ́ gan, ẹ tó ti sọ̀rọ̀ àbólórí burúkú ni Bukky ni.
Ah.
Maybe he got that thing wey do to Elegushi wey he wan apologize to.
Imagine, imagine, I don't get it o.
Because no be the petition, no be petition wey be say.
Abeg be play the show, play, you will see the she's a ah, ọmọ mi ò mọ̀ pé nuisance ni mo tẹ̀lé o.
Oh, it's fine.
Sí àfọ̀gán tá tẹ̀lé wèrè.
Nuisance gidi, nuisance ni mo tẹ̀lé, nuisance.
Ṣé rántí ìgbà táwọn bandits lọ sí ṣọ́ọ̀ṣì kan ní Kwara? Ṣé rántí? Àbí Bisi Wise, Bisi Wise said, King Gucci, King Elegushi will forgive me.
King Gucci.
Where is your guy? Lọ́wọ́ òkè. Elegushi is my guy. Olórí Ṣẹ́kí.
Ṣí wèrè rè o.
Èmi ò fẹ́
Elegushi is my guy, àbí wetin I dey hear?
But I'm a member of the family.
Yeah, hold on.
Guy, Elegushi is my guy.
Títí Kush, Títí Kush.
Ma, sir.
Woman yìí ò lè ṣoríire.
Títí Kush.
King Pot.
Yeah, please. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó ń irritate mi gbogbo nǹkan tó ń sọ yẹn for tonight o. I don't know. I don't understand.
Vengeance máa gòkè.
No, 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 no. Ẹ hold on.
Kò sí nǹkan tó ń tètè yín bẹ̀.
Ṣe rí ẹ ní sùúrù.
Hold on.
Ṣé mọ̀ pé wọ́n play ti Bukky sí téèyàn náà bá play tàwọn èèyàn kan kò ní sí wàhálà. Ah, Abebilon, you understand? Ṣé mo bí tá à ń lọ?
Èmi kò fẹ́ yẹ kí Títí Kòṣì play nsìn, but àwọn èèyàn pọ̀ tó fẹ́.
Bukky Jesse ó jọ̀gẹ̀dẹ̀ sí wọn, àwọn náà dẹ̀ ń han. Ah, ẹ wo báṣìírí ṣe tú, ẹ wo bí báṣìírí wọn ò ṣe máa tú lẹ́yọ kọ̀ọ̀kan because ó jọ̀gẹ̀dẹ̀ sí wọn ni, wọ́n dẹ̀ ń han.
Hold on.
Alpha.
Ẹ continue, ẹ continue.
Ó mo ṣe ní bó jẹ́ ẹyọ kan kí n play ẹ̀. Ó ní nǹkan téèyàn ẹ mọ̀, àwọn ẹ mọ̀ páwọn èèyàn ń gbà mí téèyàn bá ń sọ̀rọ̀ wọn nímọ̀dí téèyàn náà ṣe ń bínú, olóde máa bínú lẹ́ẹ̀kan yẹn.
Lórí burúkú ni nà, ṣé ẹ̀kọ́ lórí burúkú ni lẹ́yìn?
Now, ṣé gbogbo yín rántí ṣọ́ọ̀ṣì kan?
Ẹni tó sọ pé òun máa máa bùkẹ́, òun máa fi ya ikùn Elégùṣì, òun máa bẹ́kùn, òun máa jálẹ̀ tẹ̀sẹ̀.
Ṣé rántí ìyá kan táwọn bandits lọ sí ṣọ́ọ̀ṣì yẹn? Ṣé rántí bíi 3 weeks ago? Harrison ẹlẹ́kẹ̀ẹ́ puff-puff, ẹlẹ́kẹ̀ẹ́ egg roll. Ṣé rántí pé òun ló kọ́kọ́ ó sáré lọ, he ran to that Kwara State. Ṣé you all remember? He ran there to go and interview that woman because he wanted
Nǹkan tó ń ṣẹlẹ̀ mi, you understand o.
Am I communicating? You will never
Apapa, Apapa.
Ṣé wọ́n mute Títí Kòṣì ní àbí Títí Kòṣì ló mute ara?
Ah, ah, ẹ má bínú, èmi tẹ́ ń play ẹ lọ.
We can disagree with people's submission opinions, but cursing each other, I don't know how we got to this level.
Ẹ má bínú, mi mọ. Vengeance ti gòkè.
I don't think Bukky has said something that warrants her to be cursed.
Ibi tí vengeance ń wá
No, it has warrant. No, she warrant it, sir.
So I don't know why you are saying this.
Replay it.
She warrant it very well.
Apapa replay it. Apapa replay it.
After all those narratives, did you listen to her
No.
Spicy gist, wait.
show? I don't give a fuck.
Spicy gist, wait. Let Apapa replay the.
I don't give a fuck about Bukky Jesse. Did you listen to what Bukky Jesse said in her show?
Spicy let Apapa to replay.
Did you listen to what he said?
Spicy gist, ẹ má bínú.
That he's talking as if it's Baba Mother that gave her all those narrative about Elegushi ó fẹ́ yọ rẹ̀. Àwọn òṣòpònú bíbà ìṣe ṣòpònú ló ń bá sọ̀rọ̀ náà.
Imagine now.
Gbogbo ṣú ẹ̀.
You see them
Apapa replay the show. Replay the show for him. Spicy gist, wait. Apapa replay.
Ta ló ń pè mí?
Elegushi tó fẹ́ apologize kó máa gbọ́.
Ẹ jẹ́ sáré gbé kọ́ yìí, ẹ jẹ́ sáré gbé kọ́ yẹn jọ.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. I don't why báwo lẹ lòmíì ṣe pass nù? Eh? Speaking English, that doesn't mean that you are clever up there. Báwo lẹ ṣe pass nù? Báwo làwọn èèyàn ṣe pass nù? Simple exam, simple exam, just a basic exam, basic exam. Àwọn ènìyàn kan dẹ̀ filẹ̀. Bukky Jesse ní òun máa bẹ ọba later, òun sì máa jáde wá bẹ ọba. The same thing happens to, I remember vividly around April, May, June. Tarifa wà ní inside tí Madam Detola Aduke tó ń sọ pé kàn bẹ Elégùṣì because a máa padà síbẹ̀ o. Ẹ̀yin náà fẹ́ gbé nǹkan jáde, àjọ wà lẹ́nu ẹ̀. Kàn bẹ Elégùṣì láti olórí kọ̀dà lòun náà ó máa ní mi lọ́wọ́ àjọ níra wa. Láti pè mí ìgbà yẹn mo ṣì wà lọ́dọ̀ láti máa ń wà lórí platform yìí. Ó ní ṣé kó yé, mo ní yes, ẹ bẹ Elégùṣì nítorí pé kó lè fa àwọn ọmọ yẹn lẹ̀ because everybody mọ̀ ẹ́ pé kí lorúkọ ẹ̀, Omitogun Àrífà kò rí evidence gbé sílẹ̀. Madam Detola lọ sí gbogbo platform gbà yẹn, but ó dà pé wọ́n náà wọ́n lọ sọ́dọ̀ kìnìún bóyá through Westo. You see? So tí kinní bá jáde lọ́la tó bá bẹ Elégùṣì, ṣé ẹ mọ̀ pé nǹkan ẹyọ kan tí kóòtù ó ní, kóòtù ó ní judge ní, "Do you use allegedly Mistake ẹyọ kan tí Bukky ṣe ni Bukky dẹ̀ sọ pé òun ò lò. Tí kóòtù bá, tí judge bá ní, "I give you order to go and apologize to him." Ẹ jọ, who are we to stop Bukky not to apologize to him? Who are we? Ẹ ti gbàgbé, ẹ jẹ́ ń gbé yín padà. Esabod tó wà lórí Facebook fracas. She apologized to Ooni of Ife openly. She did. Because they took her to court. Tẹ́ ẹ bá tiẹ̀ lọ school, ẹ apply street kínní now. If Bukky Jesse come out today to apologize, the same Comfy ló bọ́ síta lánàá tó lóun ní case kan nílùú tó wà. Ó ní òun pé bàbá Mohbad kó kọ̀ kí bàbá Mohbad kó kọ lẹ́tà lásán kó fi back bàbá Mohbad gbé fún un. Ẹ fẹ́ ká padà síbẹ̀? Ok. Mo kàn já yín sí ni o. Ó pọ̀ nílẹ̀ bí iyẹ̀pẹ̀ òkun. Tèmi bá ròótọ́, èmi á sọ. Tí bá rí òótọ́, mo máa sọ. Èmi sì ń dàbò sí. Nígbà tó jẹ́ pé ara wa là ń ṣe lé fún. If Papariano and co tó bá attack Bukky Jesse, mi ní bá Papariano jà. Mi tí ẹ ní sọ pé no Papariano. I'm telling you, because he has right to attack Bukky Jesse. Because Bukky Jesse sínú mix nínú sáàkù wọn. Ṣe rí i pé yàtọ̀ wà? Ẹ jẹ́ ń dákẹ́.
So Sister Tóyìn ní pé ká filẹ̀, ṣẹ̀ṣẹ̀ ká filẹ̀ díjọ́ mi, ṣe ti gbọ́, wọn ní ká fi sílẹ̀. Ẹni tó bá
Ṣebí mo Ó má dàbí pé kinní ni.
Ṣebí à ń sọ pé kẹ má play, kẹ má play.
Ah,
ṣẹ̀ sórí péjì yẹn, tó bá fẹ́ òkú lọ wò ń bẹ̀.
Mummy, ẹ jọ̀ọ́, anybody, any moderator, don't mute their, you can block them, but don't mute. Ẹ ní jẹ́ ká rí nǹkan tó kọ, kódà. Ẹ máa jẹ́ a rí comment wọn, ká screenshot comment wọn, káyé wọn lè bàjẹ́ mọ́ wọn. Ah, ẹ má máa mute, ẹ jẹ́ ká rí kẹ́ block wọn, ká lè mọ nǹkan tó kọ. Eléyìí wèrè leléyìí, under Láyọ̀ Quit leléyìí wá, eléyìí. Olóṣì leléyìí, àwọn bitters leléyìí. Oh. Jẹ́jẹ́ wa la jókòó, àwa bá yín o. Mi ì rí comment yẹn, mi ì rorúkọ ẹ̀, òun dà. Kò sí bí yìí, ẹ ti mute ẹ̀.
Ta lẹni náà?
Okay.
Ta ni?
Òun tó pèrè ní Sadat Ibrahim.
Èmi gan orí torí mi ò tẹ̀ wojú fóònù.
So does it mean she's
Wa ni ṣé kò ṣara wa ni?
Ara ta ni?
No, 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 no.
Ẹ́ẹ̀,
Calm down, calm down, calm down. Mo mọ dáadáa. Àwọn tí Láyọ̀ Kìtì ni.
Imagine. Mo kàn máa pè
Bóyá Láyọ̀ Kìtì gan lónìí náà lónìí, ẹ má worry.
ẹ̀ ṣùgbọ́n náà mọ àkáǹtì yẹn.
Ló fún gbogbo wọn.
Tẹ bá rí àwọn àkáǹtì ẹ̀ bọ́ ṣe ń gbé wa ró tó tán nìsín tó tán nìsín.
She's right in everything. Integrity matter a lot. Integrity matter a lot. Wọ́n ju Bukky sínú.
Mummy Yétì, ẹjọ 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 one second. Ajé, Mr. Ajé àbí Mr. Ajé or whatever. Please don't let me mute you. If we say we don't want to play something, we don't want to play it. You asking what's the big deal? The big deal is the person that related to the issue already addressed it. Why do you have to play it again to trigger people up? It's already annoying. We don't roll like that. We're going to play it, but it's not tonight. Please, let's be mindful of our comment.
Ẹ Mr. J, ẹ calm down. Mr. J, Mr.
Please, ẹ jọ̀ọ́.
J, ẹ lọ sọ́dọ̀ Títí Kush, ẹ rí bẹ́ẹ̀. Mr. J, kẹ́ lọ gbọ́. Ẹ lọ sọ́dọ̀ Títí Kush.
Ṣé gbọ́?
Well, anybody tó bá tag máa block. Kí ló dé gan-an? Simple kini. I'm just trying to explain to him. What do you mean don't insult him? Did I insult him? What the heck? Can get the fuck jáde tí nǹkan tá a bá ṣe ń bá ọba tẹ̀yìn náà. Kí ló dé gan sef? Ah, why do you have to tag me for nonsense? Kí ló ṣẹlẹ̀ gan? I was just trying to explain to him that the voice note is already annoying. Ṣé gbogbo nǹkan tẹ́ fẹ́ gbọ́ lẹ́ everybody náà fẹ́ gbọ́ ni? Don't tag me o, please. Don't let me be rude to you because I'm not insulting him. Ah, ah, any small thing, man, no insult on insult. Ó dà pé torí mo ṣe ń bá yín ro ẹjọ́ òṣì lẹ ṣiṣẹ́.
Mummy Lafunke, calm down. Mummy Lafunke, calm down.
No, I don't like it. What kind of nonsense is this?
Mo understand you. Mo understand you.
Èèyàn dẹ̀ try láti explain nǹkan fún ọ torí àwọn èèyàn tó ń tirẹ̀. Ṣé are you the only one here for BJ? It's triggering people up. People have been calling me back to back. That's the reason why I stop. I drop. Three people already called me about the voice message. Ah, kí ló dé? Ṣá máa instigate ìjà ní all the time. Ah, tó bá play, ó máa trigger àwọn èèyàn tó ti gbọ́ up. Èmi gan náà ṣáà ti gbọ́ now. But the little tí mo gbọ́ bẹ̀ is really annoying. The way those guys are shouting and cursing BJ.
Ẹ ah, Mummy Lafunke.
Ah, kí ló dé?
Mummy Lafunke, ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín.
Ìfẹ́ gbé call anybody mọ́ jáde, òun náà tún ti ń pè mí.
Mummy Lafunke, let me tell everybody here.
Àwọn ń lọ sùn.
Ẹ má bínú, ẹ má bínú, Mummy Lafunke. Nothing, nothing. I didn't feel what is coming out from their mouth because they've used to it. I don't care what come out from their mouth. It doesn't affect me because what's coming out from their mouth is rubbish. It doesn't affect me. Ẹ má jẹ́ kán wà relevant. Ẹ̀ ń ṣe bíi pé bóyá kí ló sọ, kí ló ń sọ. Àwọn tó jẹ́ pé ọ̀tọ̀ nìkan tí Bukky sọ, ọ̀tọ̀ nìkan tó ń sọ jáde lẹ́nu. I don't care what come out from their mouth. What coming out from their mouth is not a new thing. They've been like that. What is the big deal? Have they not abused me before? You can see the bitterness coming out. You can feel that pain. Nobody donate money towards Bukky Jesse's court case. So why am I paying for? I'm not going to be paying. That is Bukky Jesse's choice. Nobody kò sí nǹkan tó sọ tó move me. Tó move me kò sí. Tí Bukky Jesse bá lóun ò ṣe pẹ̀lú bàbá Mohbad mọ́, that is her business. I will not come between them. Bàbá ṣebí bàbá Mohbad ń pe Bukky Jesse. Rich Grace ń pe Bukky Jesse kò gbé náà. After Rich Grace come out. That means that Bukky Jesse is very important. Àwọn èèyàn kan tó tiẹ̀ ń bá Bukky sọ̀rọ̀ rárá, wọn á jáde, wọn ẹ jọ ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. It's not a new thing. Tó bá jẹ́ someone like Tóyìn come out for Bukky Jesse, ó máa dàbí shock. Not people like that. Come on. Mi ti ẹ̀ka kún. Mi ti ẹ̀ka kún. Because èmi mọ bí tí gbogbo ẹ̀ ti ń bọ̀. You forget. And let me tell you something. Someone made a comment that I don't see why some people will be recording. Yes, I 8070 I will record if anything relates to me, because that is an evidence. Because some people in our midst will be asking for evidence. Mi dẹ̀ fẹ́ jẹ́ kéèyàn purọ́ mọ́ mi. Mi fẹ́ dàbí nuisance tó kàn pariwo lásán. That is why I play voice to back what I'm saying. Ẹ má máa lo ọpọlọ burúkú fèmí. Mo ti kọjá gbogbo level yẹn. If I get to court of law, if I have evidence, I use that evidence to back my statement.
Tí nǹkan tó ń pè lẹ́ evidence nìyẹn, kẹ́ kó ṣì kúrò bí. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ máa ní they are recording, they are recording. Even if I did not recording, a lot of bloggers take it. They carry it. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kéèyàn gbọ́ nǹkan tẹ́ ń sọ, ẹ lọ sọ̀rọ̀ behind the closed door, not on social media. Ẹ lè búyàn kẹ́ wá ní kán má play ohùn yín. I will disgrace anybody with your voice. Nǹkan máa preach bullshit fẹ́mi. Ṣé Bukky wà ní life nìyẹn ní Bukky lives? You don't understand. Mọ́mí Ọlábísí, Mọ́mí Babinti, ṣó wà ní life ni? Bukky is in life. Oh, Bukky live.
Ẹ jọ̀ọ́, Sister Yeti, ẹ má bínú torí Ọlọ́run, torí ẹ̀ mo ṣe sáré excuse ara mi wọ̀ word pé kí n sáré jáde. Ṣe rí ọ̀rọ̀ tó ń play yẹn, ó ń da orí ọ̀tá mi rú. Àwọn ọmọ yẹn, ṣe understand bí Sister Lafunky ṣe ní kán stop yẹn, ẹ jẹ́ kán stop, ká wá fún wọn lọ́la. Ṣé mo pẹ̀lẹ́ tí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ẹ ti ń sọ tẹ́lẹ̀.
Mi ní kán play ẹ̀, ẹ jọ̀ọ́, mi ní kán play ẹ̀, èmi kàn sọ pé Yeah.
Ẹ̀yin kọ́ lẹ ní kán play. Èmi náà wà lára àwọn tí mo sọ tí mo type pé kán play. Mi ì mọ̀ pé irú ọ̀rọ̀ yẹn ni. Mo láti sá jáde kúrò ní wọ́ọ̀dù mi. Sọ fún wọn pé mo park wrong time by this time. Ṣé yóò lè park wrong time by this time? Ṣé you understand? Mo gbádùn yín. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀. Èmi náà ṣáà off lọ́la. Màá ráyè sọ gbogbo nǹkan tó wà nínú gbogbo nǹkan tó ti ń sọ látàárọ̀. Inú mi wú fún ọ̀rọ̀. Ọ̀rọ̀ dọ̀là. Ẹ jẹ́ n fi yín sílẹ̀. Ẹ ká a sọ̀rọ̀ later. Ẹ ṣé gan. Bye. Bye everybody. See you later.
Àwọn ará wọ́ọ̀dù yín mà ti mọ̀ pé wà lórí social media.
Let's go more. Need to brush your teeth.